It's just an advice o, bàbá mi, pé you are not obligated to listen to this small boy who is not who is I'm just only old enough to be your son at 50 something. Lórí ti son ni mo ṣì wà o. Your son has every right to contest. Mo dẹ̀ ti sọ lákọ̀ọ́kọ́, number one, he is of age. Wọ́n meet age qualification yẹn. He is educationally qualified. He has every credential, all the credentials to be a governor. Pátápínrá, even it is his constitutional right, inalienable right Ṣèyí Tinubu ni láti contest. But the fact pé you can does not mean you should. I will repeat myself: the fact that you can do something doesn't mean that you should do that thing. Sir, ìlú ti yí, orin ti change. Tẹ́ ẹ bá mọ̀ last election yẹn, ẹ lọ mọ̀ ń sìn. Tẹ́ ẹ bá ṣe rí bí àwọn èèyàn tí wọ́n máa ń sọ̀rọ̀ ní ṣàpẹ́yìn tí wà lẹ́kọ̀ọ́ ṣáájú wa kan tó kọ́kọ́ tó sọ pé wọ́n máa ní pé èèyàn tó bá gbé lẹ́kọ̀ọ́ tí ò bá gbọ́n, pé tó kò síbi tó lè gbé láyé tó máa gbọ́n mọ́. Ara iye Èkó nìyẹn, Èkó for sure. So ẹ̀sà tí election tó ṣẹlẹ̀ tó kọjá yìí, tí APC ò bá rọ́gbọ́n kọ̀ọ̀kan kan bẹ̀ nípa Èkó, ah, bóyá àti gbọ́n APC ó tún dẹ̀yìn wà ọ̀la nìyẹn. The political landscape and political equation of Nigeria, ó ń change gan, ó ti change gan. It's changing along a lot of fault lines. Ó ti change kúrò ní core bó ṣe máa ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Calculation tí wọ́n fi tẹ́ fi win ẹ̀, tí àwọn èèyàn fi win election ní Nigeria, ó ti ń change nsìn torí the space is changing. Technology ti wọ̀, internet ti wọ̀. Mo mọ̀ pé people don't win election on internet. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe máa ń wo àwọn èèyàn tí wọ́n kàn jókòó sórí internet tọrọ pé nítorí wọ́n pariwo ẹnu náà máa fi win election. Grassroots politician lẹ́yìn dẹ́ pẹ̀lú nǹkan tẹ́ fi win election yẹn, torí èmi mọ̀ pé win election yẹn tẹ̀gàn ló kù. Bóyá ṣẹ̀mọ̀ ibi táwọn èèyàn bá ti ní agbára náà ti máa ń dágbọ́n sí, gbogbo èèyàn náà máa ń rig lọ́tún lọ́sì. Rigging ò dá o, ṣùgbọ́n party tó máa sọ pé àwọn ò dágbọ́n sí níbi táwọn ti ní political following, tí wọ́n ti ní supporter, kán wọ́n jáde kán wá sọ, torí gbogbo ẹ̀ náà la rí. So gbogbo yín náà lè dágbọ́n sí, gbogbo ẹ̀yin party yẹn. Sáà bóyá APC, kí APC má lọ rẹ́tẹ́ o, kẹ́ lọ rò pé bóyá you are able to make some waves in the past, pé bí wave bó ṣe máa lọ nìyẹn. Mi ò tí mọ bí tó bá yẹ pé bóyá joke ni, bóyá àkọ́kọ́. I don't know how your party think they can pull that stunt of Seyi for 2027 off in Lagos, tó bá jẹ́ òun ló lọ emerge, torí tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, nobody can stop you. Ó máa gba ticket yẹn. Ṣe rí ẹni tó máa kù nínú party ló máa kù. Ṣùgbọ́n like I said, the fact that you can doesn't mean you should. Ẹ ti ṣe before fún Rẹ̀mí Tinubu, Màmá Rẹ̀mí Tinubu. I call her big sister. Ṣé big sister náà àǹtí Rẹ̀mí ṣá? Ẹ jẹ́ kí n pè wọ́n ní aunty. Ẹni tó bá tó aunty, ìyá aunty ni máa pè wọ́n. Ẹ jẹ́ kí n pè wọ́n ní aunty, Pastor Mrs. Rẹ̀mí Tinubu. God bless you, ma. Ẹ ti ṣe before. I think she's isn't two or three times senator ni wọ́n. So mo dẹ̀ ti sọ lẹ́ẹ̀kan pé kò new. Gbogbo àwọn tó bá rò pé ẹ ṣé family ẹnìkan ni ó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà yìí, Bill Clinton, governor Arkansas, he was also president, the wife was senator, and ó padà di presidential candidate. Ẹ jẹ́ kí n sọ kọ́ fún yín pa Hillary. Hillary ó tún ṣe presidential candidate fún Democratic Party, ó win election, popular election, popular votes. But lamẹ́ríkà ń bí wọ́n ṣe ń ka popular vote náà máa ń sọ, náà máa ń ṣe kọ́tọ́ pè ní electoral college. Electoral college yẹn ni kò ṣẹnu re, otherwise obìnrin ẹni ò bá di president America. Ọkọ ẹ̀ dẹ̀ ti ṣe president lẹ́ẹ̀mejì. So gbogbo àwọn tó ń sọ pé ẹ kí ló dé tí Tinubu fẹ́ ṣe fàyàwọ́ ẹ̀ sílẹ̀, ṣóun nìkan ni? Tíwọ́ náà bá lè ṣe, kò ṣe. Amẹ́ríkà ń ṣe, òyìnbó ń ṣe, kò torí àwọn la máa fi ń sọ pé saner climes in developed world, develop the country wo ló wá develop ju America lọ? So tó bá ń ṣẹlẹ̀ bí ó lè ṣẹlẹ̀ anywhere. Mo ti sọ̀rọ̀ Bush. Bush ṣe president, right? Ọmọ ẹ̀ náà ṣe president, wọ́n tún ṣe governor ní state wọn. So pé Tinubu ó ṣe governor, ó ṣe kínní, ó tún lọ di president, ọmọ ẹ̀ fẹ́ ṣe governor lẹ́kọ̀ọ́, kò mà sóhun tójú òrírí o. Ó ti ṣẹlẹ̀ rí, àríwó eléyìí rí, àfi ń bẹ̀rù bọ̀ lọ́rì. Ó ti ṣẹlẹ̀ rí, ó ti lamẹ́ríkà. Tó bá lè ṣẹlẹ̀ lamẹ́ríkà, ó lè ṣẹlẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n I do not think ipe Lagos or Nigeria is in the mood for Seyi Tinubu governor. Let me tell you, èmi, I am one of your greatest admirers. Mi ò tí mi ti ń rí láyé mi o, but I'm a keen follower of politics, not a keen follower of Aṣíwájú.
Bí mo ṣe ń follow politics, gbogbo àwọn political figures Nàìjíríà, bẹ́ẹ̀ náà mo ṣe ń follow tiyín. Ẹ̀yin dẹ̀rẹ̀, ẹ̀yin tóbi ju pé wọ́n ní àbáwọn èèyàn ṣe máa rí tó máa wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fìrí tábà rere kápá rere. Báwo ni èèyàn ṣe ní rí yín tó máa lóun wo politics Nàìjíríà tí ò ní rí Tinubu? Bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ fẹ́ mọ̀ yín tẹ́lẹ̀, á mọ̀ yín torí pé ẹ̀yin kan Nàìjíríà kan ni. Mi ò meet yín rí, mi dẹ̀ meet any politician náwọn big big people yín yẹn rí, but I'm a keen follower of politics. Admiration tèmi ní fún yín, ó wà based on bẹ́ẹ̀ ṣe ti lè bẹ́ẹ̀ ṣe how you have played your card all these years. Tó bá yẹ pé politician ni mí ni, màá wá mo ṣe máa bí mo ṣe máa mo máa wà lára àwọn think tank, àwọn ètò máa suggest this is the way, because ẹni irú àwọn èèyàn tó ń bá yín sọ̀rọ̀ tèmi sọ fún yín yìí, but politician bíi tẹ̀yìn ni wọ́n àbí strategist. I'm not interested. I'm just telling you wípé the same way táwọn people yẹn tí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ níbẹ̀, tẹ́ bá wà tẹ́ ń tẹ́ wọ́n pè ní political pundits, tẹ́ bá ń push àwọn kìíní yẹn, tẹ́ ń play wá bí tẹ́ ń play political kìíní yẹn bí chess, pé ṣe àwọn ké game ni pé tọ́ bá gbà báyìí, àgbà báyìí. Ara nǹkan tẹ́ fi ń win òun ni pé ẹ̀yin ti máa ń sọpọlọ kalẹ̀, ẹ ti máa ń ready. Àwọn ìlú mi kọ́ máa lọ jókòó sórí íńtánẹ́ẹ̀tì ni wọ́n máa pariwo. Íńtánẹ́ẹ̀tì kan ló fi ń win, ẹ̀yin máa ń strategize. Ẹ̀ sà, nígbà tẹ́ fẹ́ ṣe election ti 2023 yẹn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo rò pé àwọn èèyàn ti rò pé bóyá ń ṣe lẹ̀ ń deceive àwọn èèyàn pé wọ́n fẹ́ fún yín ticket yẹn pẹ̀lú gbogbo power show yẹn, pẹ̀lú gbogbo power play. Ọ̀ǹtìjọ́ tẹ wá lọ sábẹ́òkúta, ṣe wọn pé mo sọ lápá kìíní pé mo máa sọ fún yín pé speech tẹ make yẹn, àwọn èèyàn kò yé wọn. Ẹlòmíì ni pé ṣé bí ìgbéraga ni, àbí pé wọ́n ti pín Nàìjíríà màkànmákan ní wọ́n ti, excuse me, wọ́n ti bí ẹni pé wọ́n ti ṣètò Nàìjíríà ní ẹ̀yìn, ipe so gbogbo yín ti mọ̀ pé lẹ́yìn eléyìí mi ló kàn pé kan sọ Nàìjíríà di káàdì tẹ́ǹtà wá ni. But èèyàn tó bá mọ politics á mọ̀ pé that statement came out of many reasons. Ara àwọn èyí tó jẹ́ chief or prominent of that reason ni pé, ah, I am ready to take you guys up headlong. Ikọ̀ tẹ́ sọ fún Buhari àti gbogbo àwọn ẹ̀mẹ̀wá ẹ̀gbá yẹn ni pé try me if you can, because ó ti dójú ẹ̀ and you couldn't take it again, pé yà ọkùnrin ni àwọn èèyàn dẹ̀ pé yín lóríṣiríṣi orúkọ. Mo ń sọ̀rọ̀ yìí láti pé ẹ má sọ pé ẹ fẹ́ padà wá 2027 fúnra ara tí ẹ̀yin náà ẹ sì lè wá níjọba indirectly. Ọmọ yín, ẹ má jẹ́ kó wá, because a serving man like you, for you to utter those words tẹ́ sọ èmi ló kàn báyìí, ẹ má jẹ́ kó dọ̀rọ̀ tẹ́ máa wá sọ èmi ló kàn míì fún Èkó yìí ó pé bóyá Ṣèyí ló kàn, tó dáwọn èèyàn nígbọ́ wọn dẹ̀ nígbà o. Ọ̀rọ̀ tẹ́ sọ public before the entire country, ọjọ́ yẹn náà làwọn ṣe fi eléyìí ọ̀fẹ́ eléyìí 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 eléyìí. Ah, bàbá Tinubu, ẹ̀rọ́gẹ̀dì kú torí wọ́n ti pín in lẹ́mìí kẹ́ tó wo gómìnà Abíọ́dún pé eléyìí eléyìí ọ̀fẹ́ yìí. Mo kàn tún spice it up nítorí mo ti sound serious. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lọ́jọ́ yẹn, ó ní game changer. Ó dẹ̀ change mood ẹ̀yin àtàwọn supporters, nítorí àwọn èèyàn jáde tán pátápátá ni. Tó máa sọ pé wọ́n pull all the stops. Èmi tí mo bá yín sọ̀rọ̀, èmi psychologist ni mí, mo tún mo ní experience ní organ. Ṣé tí organist bá play títí tí tó bá pull, kì í ṣe piano, tó bá jẹ́ organ bí church organ, bí pipe organ, tó bá or electronic organ, tó bá pull stops, ó láwọn stops yẹn ni àwọn function organ yẹn. Tó bá pull àwọn stops yẹn, àwa ya sound yẹn ya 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 tó jẹ́ orí èèyàn máa wú ni. Ẹ pull all the stops ní moment yẹn pé yá, a máa ṣe léyìí sẹ́, a máa ṣe léyìí. Ẹ̀dẹ̀ ṣe ọlọ́dẹ fún yín ṣe. Ẹ ti ṣe fún Mama Tinubu o, Pastor Mrs. Olúrẹ̀mí Tinubu, strong lady. Mo dey admire woman yẹn gan, mo máa admire wọn kú. Number one, wọn fine. Number two ni pé wọ́n wà very gracious, wọ́n máa ń gbéra wọn dáadáa. And èèyàn tó bá lè jẹ́ ìyàwó wọ́n dẹ̀ lọ́pọlọ, wọ́n dẹ̀ wọ́n strong, àwọn gan strong. Bóyá ilẹ̀ sìn wọn lè torí téèyàn bá róbìnrin yẹn, á dàbí ẹni tí ò tiẹ̀ lè jẹ, tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán ni, ẹni tí ò lè jẹ kọ́kọ́ tán. But èèyàn lè bá bàbá Tinubu kó bá ọgbẹ́, kó bá rugged. Wọ́n ẹ̀gán ti rugged, wọ́n ti gbà pé mo ti fẹ́ yìí náà, bí orúkọ yìí ló yẹ kó máa jẹ́, mo fẹ́ yìí náà. Madam yẹn gan náà she's a strong woman, because ẹni tó bá lè jẹ́ the spouse of a great man like you, with all the political pressure tẹ́ ẹ face, pẹ̀lú gbogbo trials tẹ́ ti face, pẹ̀lú gbogbo storm, pẹ̀lú everything tẹ́ ti face politically, tóbìnrin yẹn dẹ̀ ṣe stand. Ah, obìnrin bí ọkùnrin ni wọ́n. Màmí, obìnrin méje, ṣé ọkùnrin tó bá fẹ́ bóbìnrin ṣeré, tóbìnrin bá sọ̀rọ̀ bá sọ pé akọni obìnrin, obìnrin mẹ́ta kọ́lẹ̀ yìí, obìnrin méje nìyí. For that woman to have gotten that senatorial ticket repeatedly in Lagos Tó dẹ̀ forí tì tó fi di first lady. Mama, I give it to you, ma. Na woman you be. Mo ti sọ̀rọ̀ Bill Clinton, mo ti sọ̀rọ̀ family ẹ̀, mo ti sọ̀rọ̀ George Bush, mo ti sọ̀rọ̀ family ẹ̀, mo ti sọ̀rọ̀ Hillary Clinton, mo ti sọ̀rọ̀ family ẹ̀. So pé bóyá Lagos fẹ́ di family something, ó ṣẹlẹ̀ lamẹ́ríkà yìí náà. Torí àwọn sọ pé kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Amẹ́ríkà ni mo ń gbé. Àwọn lè tẹ̀ ti ṣẹlẹ̀ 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 kí irú àwa ìtẹ̀ tó sọ pé a fẹ́ wá sí Amẹ́ríkà ń bíbá. Now, the fact pé pull ti màmá Rẹ̀mí, Pastor Rẹ̀mí, tẹ́ pull ẹ̀ off lẹ́kọ̀ọ́, kò mí pé ẹ máa rí ti Ṣèyí pull o. Bóyá ẹ̀dẹ̀ lọ́wọ́ sí o, torí ọmọ yín àgbàlagbà ni, bóyá ló dẹ̀ ronú fún rẹ̀, but nǹkan tó bá ti kàn yín ó kàn Ṣèyí, nǹkan tó bá ti kàn Ṣèyí ó kàn yín. Ẹ láti consider deeply. Ṣèyí, tó bá ń gbọ́ kínní yìí, you are a young man, you are a smart guy, consider it very deeply. There's still a future for you politically. I even think that you could be Lagos governor someday, but tó bá jẹ́ political equity daddy ẹ̀, tó bá yàtọ̀ sí nǹkan, if they except there's more to it that meets the eye, tó bá jẹ́ you want to leverage the political equity of your father. Pastor Remi was able to leverage it because President Tinubu was popular and he was considered to be an achiever and he was a mover and shaker. He still is, but only there's a lot of factors and variables tó ṣiṣẹ́ in the interest of Mama Remi. Ẹ jẹ́ ká gbàgbé pé bóyá wọ́n máa believe pé okay, APC ló ń control, bóyá oníbàkan tó ṣe ń handle election yẹn. Ṣẹ̀rí election Nigeria is getting more transparent, and some things tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹ lè repeat àwọn kan yẹn ṣòro repeat nsìn for any politician. You have to be popular to be able to win. So the fact pé wọ́n pull ẹ̀ off tí màmá di senator, kò ṣe pé kò mean pé APC máa rí pull ẹ̀ off, not just Baba Tinubu láti lè sọ wọ Ṣèyí. Mo ti wá sọ́dọ̀ ẹ̀ báyìí sí Ṣèyí the governor. Mo pe bàbá ní bàbá, mo pe màmá láǹtí, mo pe wọ́n màmí. Ṣèyí ni màá pè wọ́. Ìwọ gan o sì lè wà lára kingmaker, torí ọmọ ọba Sákì náà ni ọba wà lára tiẹ̀ náà. Mo dẹ̀ wọ́n pé bàbá máa nǹkan tí bàbá tó bá sọ pé tòótọ́, torí mi ò tó bá jẹ́ tòótọ́ ni ó fẹ́ ṣe governor, á jẹ́ pé dynasty bàbá ló fẹ́ continue. Not just governorship yẹn kọ́ lẹ need per se, not the but you need to be relevant because of the political structure of your father and the legacy. And politicians máa ń wà vulnerable tí wọ́n bá lọ, tí wọ́n bá lẹ́ni tó máa protect interest wọn. Tí wọ́n bá kó àfọ eru bojú ni, tọ́kẹ̀lẹ̀ bá kó àfọmọ ẹ̀rọ́pò. Empire ni bàbá ẹ̀ ní. Ah, I should stop addressing you personally. Let me go neutral. Empire Tinubu empire, successor gbọ́dọ̀ wà, bóyá wọ́n máa wá wà politically relevant or not. Ṣe báwọn máa Awólọ́wọ̀ nìyẹn, mélòó ta ló gbúrò wọn? Ṣe báwọn máa Abíọ́lá nìyẹn, mélòó ta ló gbúrò wọn? Àìmọye olóṣèlú bẹ́ẹ̀ yẹn. Adélábù náà akàn, anyway, son yẹn di minister, but wọ́n lè má ṣe tó bá bàbá wọn ṣe ṣe. Ṣe ti understand? Abakitola, mélòó lẹ rí inú àwọn generation wọn ní tàǹsìn báyìí? But your father, wọ́n gbé dání, ó dẹ̀ tún nípò. Ìwọ àti bàbá ẹ lè remain as kingmakers, kó ṣe wà ní back end. Mo tún ti ń address ẹ, but let me come neutral. She can be in the back end for some time, kó circulate there. I know the Tinubu family and his political dynasty, they need the political power, they need that clout, they need that relevance to protect themselves. Ṣe àwọn pé táwọn yẹn bá ti fipò sílẹ̀, àwọn tó bá gba ipò, wọn máa bẹ̀rẹ̀ sí nílé wọn, tó máa fọ́, tó máa lé wọn, máa lé asset wọn, máa lé, tó ń ṣàmà fẹ́ da structure wọn rú. Ẹ̀wọ̀n kan tó ṣe láàrin Wike àti Fubara. Ìjọ wo ni Wike kúrò tó dẹ̀ sì wà? Wike sì wà relevant ní Nàìjíríà, tó tẹ̀ tó sì wà, tó jẹ́ Àbújá ló wà, tó wà center. Ẹ̀wọ̀n kan tí Fubara fojú ẹ̀ rí. Ṣe rí àwọn politician yẹn, wọ́n máa ń sọ fúnra wọn pé kò sí permanent friend, kò sí permanent enemy. Àwọn yà wò pé ṣé bí ọ̀rọ̀ ibi nípa àwọn èèyàn ni mo fi bẹ̀rẹ̀ ebá àwọn bàbá Tinubu ló wà nípò. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn, ẹ jẹ́ ká sọ, ká wá lọ close ọ̀rọ̀ yẹn lórí pé ká bẹ̀ wọ́n àti gbogbo àwọn tó ń bá wọn ṣèjọba. Kò sí kọ́ta máa ṣe náà, ẹ̀bẹ̀ la máa bẹ̀ wọ́n. But mo náà analyse àwọn kankan torí kò yí sí láti máa ṣerú àwọn fídíò báyìí. Jẹ́ padà sọ́dọ̀ Daddy Tinubu. Bàbá, for the avoidance of doubt, bá mi, èmi ò ṣe hater yín o. Mi dẹ̀ belong sí any political party. Nigeria ni mi. Mo belong sí United States fully. Mo dẹ̀ tún jẹ́ ọmọ Nàìjíríà náà fully. Olóye lọ̀rọ̀ yé mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Ọmọ bíbá ni mi, ọmọ òun náà ni mi. That's the only credential tí mo ní. Mi ṣe politician. Tẹ bá get nǹkan tí mo mean, mi ò ní political affiliation. Mo ti sọ, mo ń tẹnu mọ́ torí pé àwọn kan máa wọ pé àwọn máa read meanings. Ẹ má read anything meaning sí bí mo ṣe wá. Ọwọ́ mi rèé, ọwọ́ mi máa rè funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa rè funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa rè funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa rè ó funfun nẹ́nẹ́. Bọ́wọ́ mi ṣe rí náà nínú mi ṣe mọ́ sí yín.
I don't have any political affiliation. Mo dẹ̀ sọ pé voters card mi ti expire. Kẹ́ bá wa ṣe kí káàdì wa, àwa diaspora káwọn náà máa vote láti bí. Ẹ jẹ́ kí n wá parí ẹ̀ pẹ̀lú nǹkan kan tó gbé mi wá gidi gan, which is the economics, Tinubunomics nísìnyí. Ẹ sà, àwọn èèyàn nice nígboro o. Mi dẹ̀ mọ ibi tí wọ́n ti máa ń rí àwọn ọ̀rọ̀ tó máa ń gbé pò yẹnu yẹn. Kán dẹ̀ wo Nàìjíríà títí tí kán wá sọ pé oògùn kan tún wà tán ń lò, wọ́n pò oògùn yẹn, wọ́n ní T-pain. Ẹ sà, ó máa ń dùn mí, ó máa ń dùn mí, torí mo mọ̀ pé mi wẹ̀ fún Nàìjíríà. Láyé NADECO, àwọn èèyàn tí wọ́n mọ̀ yín ní wọ́n mọ̀ bí tẹ́ ti ń bọ̀. Tinubu governor ni wọ́n rí, Tinubu senator ni wọ́n rí, Tinubu president ni wọ́n rí. Wọ́n ti gbàgbé pé ẹ̀yin gan ẹ̀ ń láti sá àsálà fún ẹ̀mí yín gbà tí Nàìjíríà ọ̀dà. Ẹ̀ sà, kí ló mú yín sáńgbà yẹn? Ṣebí nítorí injustice tán ṣe fún Chief MKO Abiola ni? Ṣé Abiola lẹ̀ ń jà fún? Abiola kọ́ lẹ̀ ń jà fún. Ẹ̀ ń jà fún ọjọ́ iwájú Nàìjíríà nígbà yẹn ni. Nǹkan tí ó ń ṣẹlẹ̀ nísìnyí ní administration yín ni ẹ̀yin jà pé kírú ẹ̀ má ṣẹlẹ̀ nígbà yẹn. Mo ṣe fẹ́ bẹ̀ yín sà, daddy, bàbá mi, you need to give your administration a human face. Ẹ sà, mẹ́ta ni máa sọ̀rọ̀ yìí o. Mo fẹ́ sọ for emphasis. Sir Tinubu, President Tinubu and your team, you need to give your administration a human face. You need to give your administration a human face. The current president, you are a very courageous and fantastic administrator. Mo dẹ̀ ti analyse the prowess yín. You are an intellectual. Kẹ́ tó lè ṣe pẹ̀lú àwọn mobile yẹn, mo ti gbọ́ pé ọ̀gá yín kan tó ó ní comment to make nípa yín. You are a very fantastic brain. Ẹ sà, gbogbo brilliance yín yẹn kò gbóúnjẹ sórí tébù àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ táwa yìí o. Àárí impact dá Tinubu. Ẹ sà, ẹ fún àwọn èèyàn ní hope. In fact, bí ẹni pé wọ́n rí Awólọ́wọ̀ nínú yín ni, bí ẹni pé wọ́n rí Abíọ́lá nínú yín, torí àwọn èèyàn believe pé ẹ̀yin lẹ lè ṣe é. Ẹ sà, Yorùbá ṣe mọ̀ pé ó ní bí Yorùbá ṣe ń lọ ńgbà yẹn, ó ní bí Yorùbá ṣe ń lọ, ó ní bí agitation ṣe ń lọ. Bí àtẹ jáde, division wà, àwọn èèyàn dìde sáà. Àwọn èèyàn tí wọ́n olóṣèlú tí wọ́n gba kọ́bọ̀ lọ́wọ́ anybody, wọ́n dìde tán pé, ah, Tinubu àwọn ó lè ṣe, despite gbogbo nǹkan táwọn ọ̀tá tán fojú yín rí. But sir, gbogbo ìgbàgbọ́ yẹn ó ti mẹ́hẹ̀ already o. Kí n má dènà pẹ̀lú fún yín, ebi ń pa àwọn èèyàn, nǹkan wọ́n ju, ìlú le o. Àárí impact yẹn nígboro. Sir, ṣe rí àwọn aráalé, Ọlọ́run ní ni wá lára, ara ni wọ́n, ara ń kọ́ àwọn èèyàn. Àwa tá a wà ní diaspora náà, ara òrokun, ara ọ̀radìyẹ, nítorí pé àwọn aráalé ò jẹ́ agbádùn. Àwọn aráalé náà kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n fẹ́ kó ìṣòro wọn báyàn, ṣùgbọ́n ẹ sà, mi mọ̀ bóyá ṣe máa pé àwọn àgbààgbà jọ ni o, bóyá àwọn team yìí yẹn, ẹ jẹ́ ká pọ̀ lágbà, ẹ máa padà pè wọ́n o. Ẹnìkan kọrin, ó ní àgbà ò sí, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé máa da oró, bípínlẹ̀ bá bàjẹ́ dáradára. Mi mọ̀ ìpìlẹ̀ team yìí o, mi mọ̀ bóyá ara àwọn àgbẹ̀yìn bẹ́bọ̀ jẹ́ ni o. Ẹ sà, mi ò mọ̀ bóyá àwọn policies tí ẹ̀ ń gbé jáde, because there is macroeconomics and there is microeconomics. Èmi tí mo bá yín sọ̀rọ̀, I hold an MBA from America here, so kò yẹ pé mo fowó rà, a masters in business admin. I'm not hyping myself, but nǹkan tí mo ń sọ ó yé mi dáadáa. Ẹ sà, bí ẹ ṣe ń ṣe àwọn ètò tẹ́ ẹ ṣe láti reset Nàìjíríà, ẹ láti ṣe ètò tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń tún gbogbo nǹkan yẹn ṣe nókè, ẹ jẹ́ kó máa trickle désàlẹ̀, káwọn èèyàn máa feel yín nígboro. Mo gbàgbé láti sọ kankan earlier, bóyá reason tó ṣe jẹ́ pé ẹ quiet nípa àwọn kankan òun ni pé APC to APC ni ẹ fi ṣe handover ìjọba yẹn, torí mo rántí nígbà tí Buhari take over, kò spare gbogbo àwọn èèyàn tó gbé owó nígbà Jonathan o. Sà, pé ẹ gbàjọba àti ẹ̀gbọ́n kankan àgbọ̀n much yàtọ̀ sí Emefiele, tírú àwọn Minister of Justice Malami, gbogbo tó ṣe ń rìn free, àti gbogbo àwọn tó jẹ́ pé wọ́n kàn jẹ àjẹbánu, tó jẹ́ pé wọ́n print owó tí gbogbo wọ́n ṣe oríṣiríṣi, tó ń sọ Nàìjíríà di ti tó ń sọ di bí business center, bishop ẹgbẹ́ títí wọ́n ṣe ń ràn Nàìjíríà nìyẹn. Àti ẹgbẹ́ pé nǹkan tó ń ta recharge card gan tó wá di adviser sí president, tó jẹ́ pé wọ́n kàn ṣe bó ṣe wọ́n àgbọ̀n kankan sa o. Òun ṣe sọ pé second term, ẹ má ẹ fi second term yẹn sílẹ̀, ẹ ṣe àfọbàjẹ́ bẹ́ẹ̀ ṣe fi Buhari jẹ, ẹ wá ẹni tó lè ṣe nínú party yín. Why? Because tẹ bá lè fẹ́ ṣe second term yẹn, number one, ẹ jẹ́ kí n má lọ síbẹ̀ yẹn. Ó ti mo ti ń ẹ lè step on toes right now. Ẹ ti step on some toes, but ẹ lè gbé iṣẹ́ yẹn débi tó yẹ kẹ́ ẹ gbé dé kẹ́ ẹ lè rí ìjọba yẹn ṣe.
Tẹ́ bá fẹ́ ṣe second term, ṣe mọ̀ pé you have to be politically correct, ẹ láti pacify, ẹ láti satisfy a lot of political quarters to get your vote in. In the process of doing that, ẹ ìjọba yẹn ò ní rí kankan ṣe. Àárín party yín sá o is either kẹ́ pé your so called team, kẹ́ tún wọn pè, kẹ́ sun orúkọ tó ọmọkùnrin sùn. The team is failing you, sir. The team is failing you. Ẹ ń fear láti step, bóyá ẹ ń fear láti step on toes, because ṣé mọ̀ ní Nàìjíríà, kì í ṣe Nàìjíríà nìkan náà, lamẹ́ríkà ń bí báyìí, àwọn president wọn two two times náà máa ń ṣe most of the time. Trump nìkan in recent times ní kò tíṣe méjì, òun náà ló tún wá padà wá ṣe kejì ń sìn. Bóyá yẹn ló ń keep yín constraint ni o, bóyá yẹn ló ń fà yín lọ́wọ́ sẹ́yìn ni o, because mi ìfẹ́ believe pé bóyá ẹ̀yin àti àwọn team yín, bóyá ẹ̀ understand what the issues are. If you do not know what the issues are, sir, ẹ béèrè lọ́wọ́ random guy on the street, ẹ béèrè lọ́wọ́ ṣé àwọn associates yẹn, gbogbo àwọn lieutenant wọn lè bá yín sọ̀tọ̀ ọ̀rọ̀. Ẹ need any consultant, ẹ need any analyst tó máa sọ fún yín pé ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Ní last December, ìṣe ni àwọn èèyàn, nítorí pé wọ́n fẹ́ fún wọn ní 5,000 5,000, ẹ mọ èèyàn tó ń tẹ̀pa síbàdàn, over 30 something. Ní Anambra, wọ́n tẹ àwọn èèyàn pa nítorí wọ́n fẹ́ fún wọn ní oúnjẹ ọdún, bí kan há rice kan rá nǹkan há nǹkan kan fún wọn. Ó tún ṣẹlẹ̀ l'Ábùjá ẹ̀sà ẹ̀mẹ́ta, ọ̀nà mẹ́ta Nàìjíríà ní kíní ẹ̀ ti ṣẹlẹ̀ lọ́sẹ̀ kan. Àtẹ̀yìn náà pàápàá àti àwọn ìjọba yín tó yẹ pé wọ́n máa ń pín rice, wọ́n pín rice, àbí kọ́ sọ̀rọ̀ há rice ṣá. Ṣé ebi nàní wá ni, àbí ṣé rice yẹn láti lè máa jẹ kú, tó lè jẹ́ pé most of the time náà, bóyá àwọn party people wọn náà ló máa gbẹ̀yìn sí? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ pé every time náà, báwọn èèyàn bá tẹra wọn pa, ṣó circulate ni? Ṣé tó bá ti wá fún wọn rice, ṣé wọ́n fún wọn ní kọ́tọ́ wọ́n fi ṣe? Ṣé tó bá jẹ rice yẹn, rice yẹn náà ni wọ́n ti bí jẹun kókó Nàìjíríà limited náà wá jẹ́ ni? Mi ìmọ̀ àwọn tó ti máa ń tó máa ń sọ àwọn policy yẹn létí yín, all those populist tokenism, ó rán kọ́kọ́. Ẹ wo bó owó epo ṣe lọ sókè, ẹ wo bí exchange rate ṣe lọ sókè. Mi ìmẹ́ tó fún yín ní advice pé ọjọ́ tẹ́ ẹ gba ipò yẹn ní ẹ lọ make statement yẹn. Ẹ̀yin tẹ́ ti ní experience tipẹ́tipẹ́ lẹ wá sọ̀rọ̀ jáde pé subsidy is gone. Ẹ sà, ìtàlẹ̀ tí ń gbà wo kinní yẹn, ẹ tí wọnú ilé, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ crunch numbers yẹn, kẹ́ ẹ wo exactly what was on ground. Ẹ dẹ̀ mí Peter Obi fi campaign now, Atiku fi campaign, ẹ̀yin náà fi campaign, ẹ bọ̀ ló mọ̀ pé subsidy has to go. Ẹ sà, àwọn Christian wọ́n ní your life will not remain the same tó bá ti gba Jesus. Àtijọ́ tẹ̀ ti di president, our life has not been remain the same, because láti jọ yẹn báyìí sà, everything. Chinua Achebe kọ̀wé, ó ní things fall apart, the center cannot hold. Things ti fall apart, sir. Gbogbo tó kù báyìí títí náà, damage control. Kò sí gbogbo template tẹ́ ń gbé bọ̀, kò sí plan tẹ́ ń gbé bọ̀. Ọ̀dà ẹ̀sà, kí ni àwọn kan tẹ̀tẹ̀ rí ṣe báyìí sí? Ẹ need anybody láti wá sọ ìbò fún yín. Tẹ́ bá béèrè east or west, north or south, àwọn Nàìjíríà sọ fún yín pé ẹnu gbẹ. Ṣé wọ́n ti jáde tó ti ṣe protest pé ebi pa wá? Ṣó easy ni? We are hungry. Àwọn gbogbo Nàìjíríà, gbogbo nǹkan tẹ́gbọ̀dì sọ nìyẹn. Ara wo wa ní POS, which is a separate topic tí màmá treat very soon, tó jẹ́ pé àwọn banks yẹn, owó wa, wọ́n ta owó fún wa ní street, tó tún gba interest lé lórí. Èèyàn fi náírà ra náírà. Gbogbo àwọn tọ́lẹ̀ náà business yìí náà, bank manager ni wọ́n, torí pé àwọn ni wọ́n, àwọn bank people, ṣùgbọ́n ìkan ṣàlùyẹ ẹ̀ ti ń jáde, àwọn ni wọ́n ní most of the POS tó wà nígboro. Èyí owó wọn rí gbà. Sáà ẹ láti fún gọ́ọ̀mẹ̀ntì ní human face. Ó wà ókè láti yọ subsidy torí kò tẹ́ fi campaign yẹn àti gbogbo àwọn leading contestants, but sir, as an experienced administrator of many years, tẹ̀tún jẹ́ senior industry professional, mo gbọ́ pé Mobil ẹ ti ṣiṣẹ́ sà, bàbá Tinubu, ah, statement yẹn, ẹ jẹ́ ká kà sí slip of tongue on your inauguration day. Ẹ bá sì yọ kí ni after all, ṣe ilẹ̀ yọ subsidy ni sà? Ẹ kọ́ lè yọ subsidy, wọ́n ti yọ subsidy kẹ́ tó débẹ̀, but ẹ ní ìgboyà. Ìgboyà yẹn, Ọlọ́run má jẹ́ kó wá jẹ́ bí àkóbá, nítorí speech yẹn ló ń mú gbogbo nǹkan Nàìjíríà up to today. Sàtẹ́bàárẹ̀ ẹni sọ fún yín, ẹ lọ check ẹ padà, ẹ tún ronú padà, because gbogbo chances tí administration yín ní àti gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe, tẹ́ ti ṣáà lẹ́kọ̀ọ́, àti gbogbo ìrètí tí àwọn èèyàn ní pé ah, Tinubu ló lè ṣe, láti moment tẹ́ ti sọ kí nìyẹn pé subsidy is gone, bẹ́ẹ̀ ni pé our life is gone, ẹ pa wá sáyé. Statement yẹn pa everybody sáyé, because there was no you didn't see the inside. Ẹ jókòó pẹ̀lú àwọn tí mi kẹ́ wo nǹkan tó wà, you check the look at the books, then kẹ́ wá wo, kẹ́ crunch àwọn numbers yẹn, kẹ́ wá wo pé what are the framework and the cushions and the shock absorbers you put in place. The moment you said that thing, the whole effect echoed all over the country and reverberated everywhere. Things fell apart. Our lives have not been the same ever since, sir.
So wọ́n ṣe káwọn kan máa sọ pé ó dà pé wà prepare for presidency, but èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan, mi ò mo believe pé wà èyí wà, you are prepared. Fi sọ lóyìnbó. Àwọn èèyàn believe pé ẹ fẹ́ achieve lifetime ambition yẹn, wọ́n fi sọ yín lẹ́nu pé ẹ fẹ́ di president. Èmi disagree pẹ̀lú wọn, because ọ̀nà wo lèèyàn tún fi prepare for president fẹ́ tó ti hold office l'Ékòó for two times, tó ti jẹ́ senator rí, tó dẹ̀ tún jẹ́, I mean, tó tún successfully install governors l'Ékòó, tó tún ṣe two times, Fáṣọlá tún ṣe two times, Ambode iṣẹ́ ẹ̀yọ̀ kan tó ń ṣe ń pè báyìí sí Fáṣọlá, Sanwó-Olú ó ń ṣe kejì lọ́wọ́. Ah, báwo lèèyàn ṣe ń prepare tẹ̀lé rán ní kò tí kò ẹ̀dẹ̀ make sense? So bí ẹni pé nǹkan tẹ̀ ń gbé bọ̀, ó máa jẹ́ bí template irú nǹkan tẹ̀ fi rúlẹ̀ kó ṣáìsà. People are saying, ṣé ọkọ sọ wípé Nigeria is not Lagos, Nigeria is not Lagos. Gbà pé ẹ ti fẹ́ proof wọn right nísìnyí, but sir, time ṣì wà, ẹ ṣì lè ṣàtúnṣe o. You still have 2 years and some months to go. Wọ́n believe pé ẹ máa gbé template tí Nàìjíríà máa fi sọ̀rọ̀ gbogbo nǹkan tẹ́ sọ látàrí activism yín, restructuring. I know that you are trying to put some administrative things in place. Ẹ̀wù tax ẹ̀gbẹ́ wa, ẹ̀wù some other things. Ẹ̀ sà, ṣé ẹ rí kí tó gbàgbé, mo ṣe máa sọ̀rọ̀ lórí wọn, àwọn tẹ́ ẹ ní National Assembly yẹn. Ha, mo mọ̀ pé mo mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ pẹ̀lú Bukola Saraki àti Buhari. Ẹ fẹ́ lùkọ́ bẹ́ẹ̀. Akpabio represent yìí dáadáa o, ó fall hand yín. Ìṣe ló kàn ṣe àtàwọn some of the team, torí èmi ò ní sọ̀rọ̀ sí institution yẹn, leadership wọn máa sọ̀rọ̀ sí. A lè kó gbogbo wọn papọ̀ because àwọn èèyàn dáadáa, àwọn èèyàn gidi wà bẹ́ẹ̀ tán lè lọ́pọ̀lọ́, ṣùgbọ́n tẹ̀lé leadership ẹ̀ fi síbẹ̀ yẹn, ìsọ̀rọ̀ sí lásán ẹnu akọ̀ máa sọ̀rọ̀ ṣá. Wọ́n máa bó ṣe ṣe wọ́n ṣòbí ẹni pé wọ́n fẹ́ serious. So àwọn èèyàn bí ní pé ẹ wà prepared. Ẹ̀yin tẹ́ ṣe Èkó, táwọn èèyàn wá kọ́, tó wá wà àwòkọ́ṣe lára Èkó, tó wá láti other countries. Ẹ̀yin tẹ́ fight against the establishment of your party, tẹ́ fight party, tẹ́ fight internally pẹ̀lú àwọn olóyè ẹgbẹ́ yìí, tẹ́ tún fight pẹ̀lú àwọn contestants, gbogbo àwọn kẹ́gbáàní, gbogbo àwọn ọ̀tá ẹ̀yà election tó ṣe gbẹ̀yìn yẹn, ogun lẹ face, ẹ̀ẹ́dẹ̀ ṣe ni wọ́n á borí wọn. But ìyẹn jẹ́ kí n fi pé ẹ wà prepared, bàbá mi, tẹ̀gbọ́n ló kù. Ṣùgbọ́n speech ọjọ́ yẹn, ha, speech yẹn, tẹ́ bá look back, gbogbo àwọn student of politics ní future àti mo ṣe ọ̀pọ̀ president mi sọ wọn aṣọ́ra nǹkan tó fẹ́ sọ lọ́jọ́ inauguration wọn ni. Ṣẹ́rí 2 years ago ẹ sọ, almost 2 years ago, àwọn ọmọ ṣe máa look back in history tó wọn máa refer to that speech, whether for good or for something else, because economy wa tó ti weak tẹ́lẹ̀, tó ti wà ailing, tó ti wà lórí autopilot, the economy fell flat on its face from that day. Ẹ̀yin kan mọ̀ pé nǹkan ṣèjọba yín, because ẹ̀yin náà wá sáré kìtìkàtà àti àwọn team yìí. Ó di pa wọn ní Cardoso Cardoso. Ewu wa lọ láti 750 sá, ó lọ ₦750, 800, 900, 1,000 to 1,900 and something díẹ̀. Ó gbẹ́gbẹ́ 2,000 yẹn dọ́là. Ó dàbí pounds yẹn kọjá 2,000 lọ́sàn, ó fẹ́ wọ 2,005, 2,000 something. Nàìjíríà ti wà láìsọ̀pọ̀ tẹ́lẹ̀ tó pẹ́ ní courage. Ṣe wọn ní mo mọ̀ pé ọkùnrin ní ẹni ìgboyà. Ọjà wọn sábà máa kíkanjú ṣe bẹ́ẹ̀ náà ni bàbá wa kówé máa jẹ́ tẹ̀yìn àgbà. Ọjà wọn sábà máa kíkanjú, akíkanjú tó bá mọ̀jà tó bá mọ̀sá ẹni Yorùbá yòókù bá mi kí ní ẹ̀ bá kọjá o. Ẹ ti prove courage yẹn over and over láti gba NADECO. Mo agree pé ẹ lọ́kàn, ẹ láyà, ẹ lẹ́nu, ẹ nígboyà, and you are ṣe mọ̀ èèyàn tí wọ́n ní you cannot make an omelette without breaking an egg. I mean, títa yóò làákọ́lá tó bá jiná tó àdóge. Títa yìí ti pọ̀ jù, títa yìí ti pọ̀ jù. Ìgboyà tẹ́ fi sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ gbà pé mistake ni. Kí wọ́n lọ́nà àbáyọ? Ṣé mọ̀ àwọn philosophers wọ́n ní courage is not the absence of fear. Ẹ rí situation manage, ó kàn jẹ́ pé ẹ tún strong ni. Kí ni ẹ ti fẹ́ bọ́? Ó ti fẹ́ bọ́ pátápátá, torí ó bọ́ sórí, ṣùgbọ́n ó ti fẹ́ bọ́ mọ́ gbogbo àwọn tó ń ṣàkóso lọ́wọ́. Ẹ sà, ó fi ìyà wa tá a lókè òkun. Àwọn èèyàn rò pé bóyá torí dọ́là lọ sókè. Ṣé dọ́là tó lọ sókè, dọ́là tẹ́ ẹ rà ní 1,500 tí ó rà kan tí ₦300 rà tẹ́lẹ̀, tí ó rà kan tí ₦200 rà tẹ́lẹ̀, gbogbo kan ló gbówó lórí. So wọn á bí pé o àwọn ará àbúrò tó bá ti ṣẹ́ pound, tó bá ti ṣẹ́ dọ́là, owó tá a ṣẹ́ tí ò ní mí, owó tá a ṣẹ́ tí ò rà kankan, tó yẹ pé nígboro náà. Ìfẹ́ àwọn tẹ̀wọ́n ń dàbọ̀ àwọn tó wà Nàìjíríà ṣe survive. Ẹ make decision yẹn, so ìyẹn ti lọ.
Wọ́n ní ẹni tó gé ọkùn jẹ kòrò ní kí Tinubu ní kíta wá gbé ta. Èmi bí ife ẹ̀ bá ti settle down a bit, mi wá láti kí n ká kàn máa dwell on the past. Kẹ́ put àwọn eggheads ní together gbà yẹn, kẹ́ tó make that announcement. Ẹ̀ tó wá make ẹ̀ sí o, what is the way forward, sir? Ẹ máa pe owó tí ìyẹn yẹn padà. Ṣé tí ṣì tẹ̀sán yẹn nígbà election yẹn, ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá ṣe ẹ tí ìyẹn sì gbàtà ní ìwọ̀n lélẹ́yìí o, ìgbà tá ní ìwọ̀n òun lélẹ́yìí. It's not too late, daddy, bàbá mi. My advice is that it's not too late. Ẹ láti fix hunger issues yìí, ó wà doable, ó wà doable. It's not rocket science. Títí ní bá serious, it is not rocket science. Bàbá Tinubu, sir, tí ní bá serious, it's not rocket science. Wọ́n jẹ́ pé àwọn èèyàn máa ń wà after their own interest pé, ah, ìgbà tí wọ́n lè kó sáré jẹ́ nǹkan tó fẹ́ jẹ. Ẹ sà, nǹkan lọ lára àdéhìn o. Tẹ́lẹ̀ wá dejúlẹ̀ ẹ̀rí mú bá wish kó jẹ́ pé ẹ ní àwọn tí nǹkan tó wọ̀n sí láàrin ìjọba ẹ̀, tó jẹ́ pé àwọn loyalist yìí, tó jẹ́ pé bíi internal, bíi tó máa dàbí àwọn paid agents yín, bíi tó máa dàbí internal intelligence yín tó máa já yín sí. Mi ò mọ wáyé táwọn tó máa wà níjọba tó ṣe máa ṣe bẹ́ẹ̀ náà, tó jẹ́ pé they are on your pay list, but they will be watching things for you. Wọ́n lè máa fún yín ní correct information. Information tó fún yín kò correct tó tẹ́ báwọn bébí ṣe ń pa àwọn èèyàn tó ẹ̀sà. Gbogbo àwọn bullion van tó ń kó tẹ̀lé, sorry náà, kí wọ́n pè náà, gbogbo àwọn mọ́tò tó máa ń tẹ̀lé convoy tó ń kó tẹ̀lé yín àti táwọn àmì wáyé máa ń kó àti gbogbo àwọn big big people, ẹ̀sà, ó ṣẹ̀yìn o. Ṣe mọ̀ kan tí people are very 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 stressed out, and it still looks as if nothing is happening. Kò sí change látọ̀dọ̀ yín. Renewed protest also ó ti fẹ́ di hopeless. Ṣẹ́rí, you have to fix this hunger issue, number one. Issue security is doable tí gọ́ọ̀mẹ̀ntì bá wà sincere, nítorí kò sí nǹkan tó fẹ́ sọ nípa security tí àwọn èèyàn ṣẹ̀ṣà. Ìgbà kan àwọn èèyàn jáde láti sọ̀rọ̀, wọ́n bẹ̀rù, but láti bí ọdún mélòó kan làwọn èèyàn ti ń jáde láti máa sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí báyìí ni history bí àwọn problem yẹn ṣe ṣẹlẹ̀. Ok, àwọn bí àwọn kan báyìí ló fa báyìí báyìí títí kan farmers herders clashes ni. Nígbà tètè wá dá Ministry of kí wọ́n ṣe ń pè of livestock and whatever sílẹ̀, àwọn èèyàn rò pé bóyá ìyẹn á help farmers herders ni. Sáà gbogbo àwọn invaders tí wọ́n invade Nigeria, ṣé ẹ̀rí kankan ṣe sí ni? Ẹ̀rí kankan ṣe sí tí àwọn arò pé kíní ẹ̀rọ lẹ̀ díẹ̀ ní ariwo kò jáde sí social media mọ́ ni. A gbọ́ pé àwọn èèyàn wọ́n ṣe ń disturb wọn láti máa da, wọ́n ṣe fi màálù jẹ́kọ̀ wọn, wọ́n ṣe ń disturb wọn láti máa dáko, wọ́n ṣe ń kidnap wọn káàkiri. Ẹ sà, ṣé ẹ̀rí kankan ṣe sí ni? Ṣe bí ẹ̀yin ni commander in chief ní ọjọ́ òní? Mo gbọ́ pé give marching orders kò sí àìmọye gan. Ṣe bí Buhari ní káwọn general kan relocate lọ sí Maiduguri? Where is the sincerity of purpose? Àwọn Nàìjíríà ń gbàdúrà sáwọn, àfi kẹ́ ìjọ kẹ́ jẹ́ kàdúrà yẹn kó ṣe kí ni kó gbà, kẹ́ work sincerely by coming together with that your team, not for the winning of next election. Mo ti sọ fún yín, ẹ̀yin náà ẹ sì lè ṣèjọba ní next one, but kò yẹ kó jẹ́ yín, ó lè má jẹ́ yín, because you are advanced in age and you are due to enjoy the fruit of your labour, and then you can contribute better from outside. You see, gbogbo Lagos boys, Lagos boys yẹn, wọ́n ti demystify everybody o. Wọ́n ti demystify yín àti Lagos team yín. Ṣe rí, èmi mọ̀ pé this 8-year game of presidency, ó ṣòro láti wrestle power from an incumbent president. So ìyẹn làwọn ṣe sà tó bá ní kẹ́ ẹ lọ pé kẹ́ ẹ máa jó lọ àwọn ẹ̀yìn kẹ́ ẹ lọ fún second term, kó ṣe ti ẹ̀yin náà láìkó. Wọ́n ti mọ̀ pé tẹ́ bá wà bẹ́ẹ̀, àwọn náà máa wà bẹ́ẹ̀ nìyẹn o. So interest àwọn èèyàn náà ń protect, kì í ṣe interest ti yín o. Orí tí wọ́n fẹ́ fi fún àgbọn nìyẹn o. Sà, popularity yín nígbà kẹ́ tó lọ fún election tó kọjá yìí àti nísìnyìí, tó bá jẹ́ ebi yẹn dàbí ó ti fẹ́ sọ àwọn èèyàn di wèrè gbòòrò. Ẹni right láti run sáà, nobody can take that right away from you. After all, kí ni age Trump? After all, kí ni age Joe Biden? Ẹ̀rí kan tó ṣẹlẹ̀ lamẹ́ríkà, kì í ṣe Democrat ló, kì í ṣe kíní Trump ló win election, Democrat ló lose election ni o. Nítorí ìgbà tí ó yẹ kí àwọn Joe Biden àti Democratic Party kán ti wá substitute fún bàbá yẹn, kí wọ́n ti wá candidate tó jẹ́ kó máa elect democratically in their primaries, wọ́n ṣe bẹ́ẹ̀. Gbà tí ó di last minute, wọ́n rí pé ha, Trump máa finish wọn, wọ́n wá fa Kamala kalẹ̀, wọ́n wá ṣe àwùjọ, wọ́n ṣàṣẹ wọ́n adopt ẹ̀. Kò sí proper primary. Ó pẹ̀lú nǹkan tó ń bí àwọn èèyàn nú tó fi jẹ́ pé ìbò yẹn, Trump dẹ̀ bó ṣe ń lọ, ó dẹ̀ capitalize lórí wọ́n àti di president America padà. Ẹ sà, right now, ẹ wo bó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú Biden. Ẹ̀yin tẹ́ jẹ́ APC, ẹ máa gbọ́ nǹkan tí mo ń sọ yìí dáadáa. Ẹ̀mí bàbá Tinubu ohun àgùn dáadáa, he will live long.
Agbára wọn, wọ́n ti rán ọmọ, ti rán ọmọ wọn, máa rí ọmọ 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 wọn kọ̀ọ̀kan ní ṣe wọn. Ṣùgbọ́n ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ pẹ̀lú Biden o, ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀, kẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ pẹ̀lú party wọn. Sáà tẹ́lẹ̀gbọ́n bá ń tọ̀ yẹn, má gbà ọ́. Ẹ lè wá good administrator tó gbó jẹ́ brilliant member of your party tó lè ràn ibikíbi tó bá zone ẹ̀ sí, bóyá ó sì máa wá south fún ọdún 8 yẹn ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lẹ́kọ̀ọ́. Mi sọ pé ẹ lè dá yan president Nàìjíríà, ṣùgbọ́n ẹ̀ ṣì ní incumbent, ẹ̀ ṣì máa contest against other parties ṣá. So bẹ́ẹ̀ ṣe máa solve yẹn nìyẹn, bẹ́ẹ̀ ṣe ṣe tí Fáṣọlá tẹ ṣe somebody mo sọ yẹn. But right now, the urgent thing òun ni pé mo ń lọ front and back, because politics and economics, socio political and economic, wọ́n máa ń kó àwọn ọ̀rẹ́ papọ̀ ní. So sociology, politics and economics, wọ́n máa ń lọ papọ̀ ní. Kí ló dé tó yẹ pé ẹ̀yin là ń sọ pé ọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ oúnjẹ? Ṣe bí you are a politician, ọ̀rọ̀ oúnjẹ ṣe kàn yín? Because as the political leaders, you are responsible for economic policies, and your economic policies are responsible for the well-being and social wellness of the people, their welfare. Ṣé tí mo ṣe wà connected? Because wọ́n dà pé ẹ ń sọ̀rọ̀ Tinubu, ewu gan ló sọ mo láti sọ papọ̀ nítorí they are interwoven, wọ́n jọ ń lọ hand in glove, wọ́n jọ wọnú ara wọn ni. Ṣé bí torí pé bàbá ṣèjọba la ṣe máa sọ̀rọ̀? Kí ló dé tí mo ṣe wá bá ẹlòmíì sọ̀rọ̀, tí mo ṣe fèsì ẹlòmíì? Ṣe báwọn wọn pàṣẹ? Ṣe báwọn wọn ṣàkóso? Ṣe báwọn wọn fáwọn èèyàn sípò? Ṣe báwọn la yàn síbẹ̀? Ipò tá a yàn wọ́n sí náà ni pé kán lè máa bá wa ṣàkóso gbogbo nǹkan tó ń lọ, security ní, oúnjẹ ní o, iná ní o, títì ní, ọ̀nà ní, omi ní o, gbogbo nǹkan tó ń lọ láwùjọ. That is why just people will be like, "Why are you going, going, going?" I'm going, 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 going because I have to going, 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 kí gbogbo ẹ lè wà papọ̀ sójú kan náà. Sir, you need that, we need to see that wisdom in play nísìnyí láti pé kí ẹ jígìrì. Àwọn èèyàn ready, ẹ káwọn èèyàn padà sóko. Ìgbà kan tẹ́ fẹ́ ṣe election, ẹ sọ àgbàdo, rice, beans, gàrí. Ṣé ẹ mọ̀ kán fi yín joke tó ẹnì kan máa rí àwọn fún yẹn social media? Àgbàdo náà wà dáǹsì, gàrí náà wà dáǹsì, ẹ̀wà náà wà dáǹsì. Àwọn èèyàn ready. Ṣé ní mo dẹ̀ máa ń gbọ́ tẹ̀yìn leaders wa máa ń sọ pé káwọn èèyàn padà sóko, wọ́n padà sóko. Ẹ sà, oko bo oko náà dà? Ṣé oko àròjẹ ni ẹ̀ ń sọ ni àbí oko ayé àtijọ́? Ilẹ̀ mélòó àwọn kan dáko sẹ́yìnkùlé wọn? Ṣé gbogbo yẹn lẹ́rù wọn náà gbàgbé tí yín ni? Tẹ́yìn politician bá sọ̀rọ̀ nígbà máa wà pé planet wo làwọn people ti wà ní sọ́wọ́n? Are you for real? Àrí bírú àwọn plantations tí àwọn bàbá ọlọ́wọ́ ṣe, bírú àwọn plantations, ilẹ̀ ṣiṣẹ́ kú o dó wọn, àwọn ti fi gbogbo ẹ̀rọ estate tán láwọn gbòòrò, but láwọn ìlú ńláńlá, ìlú nínú náà, lẹ́yìn kọ́ máa kọ́lé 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 kọ́lé, ilẹ̀ ṣì wà. Ẹ̀ àṣọ mechanized agriculture, àrí kí equipment yà wọlé, kẹ́ ẹ̀ dẹ̀ provide security fáwọn tó máa dáko yẹn, kẹ́ bí farm settlement náà pè wọ́n láyé àwọn ayé ìgbà yẹn, bí 60s and 70s, farm settlements. A dẹ̀ ní irú àwọn Institute for Tropical Agriculture ní ìlú Ìbàdàn yẹn, ó dà kó wà káàkiri náà ní àwọn northern states, tó yẹ pé you can do an agric tó bá ní revolution. Kì í ṣe pé kí oníkálukú lọ máa dáko tó máa ń sọ láyé àtijọ́ yẹn. Ayé ti kúrò ní orúkún. You have to provide the equipment. Láyé táwọn èèyàn sọ̀rọ̀ AI, táwọn èèyàn fi technology tó ń fi ṣe kíni, tó ń fi ṣe farming genetically. Ẹ̀sà àwọn tó ń gbé GMO wá fún yẹn, má gbà lọ́wọ́ wọn o, because ẹ má gba genetically modified. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ó jẹ́ tó ti da technology pọ̀ mọ́ oúnjẹ wa torí pé kó lè pọ̀, tó dẹ̀ yẹ pé ọmọ máa ra seed níta lè máa gbìn nǹkan tó yẹ kó àwọn ará kí wọ́n ṣe pé èso táwọn máa fi gbìn nǹkan apá àbìkan nìyẹn. Agric revolution yẹn ṣe láwọn youths tó jẹ́ pé not just youths, gbogbo àwọn èèyàn púpọ̀ kan wà jobless. Tẹ́ bá make it conducive fún wọn, tó yẹ pé government is involved, tí ó dẹ̀ yẹ pé ẹni àwọn monitoring team, tó yẹ pé ilẹ̀ wà kí ẹ wo kan tí màá yẹn ṣé máa ti Ondo ní àbí Èkìtì, there is one of those governors tó get it right, tó jẹ́ pé agric revolution ti ń lọ lápá bẹ́ẹ̀. Àṣebí party kan náà lẹ́wà, you can borrow a leaf from them now. Ẹ lè escalate ẹ̀kẹ́ ṣe national wide now. Táwọn èèyàn bá wà protected, tó lè lọ sóko wọn, ẹ ó jẹ́ máa jáde náà. Àwọn ará diaspora gan, a lot of people yẹ pé wọ́n fẹ́ dáko, wọ́n fẹ́ ralẹ̀, wọ́n fẹ́ fi oko ẹgbàlẹ̀ sílẹ̀ gan, kán fi keep ẹ̀ fọjọ́ wájú. Àwọn ẹlòmíì dẹ̀ bìí pé ó ṣe mójútó, but nígbà tí wọ́n sì kí ọkọ ẹ̀wọ̀n máa tó wá dáṣẹ́ sílẹ̀ níbà yìí, tí kí ó tó di pé Chief Sunday Igboho Òòṣà kó tó di pé ó jáde west ní agitate, ṣe bí ọkọ̀ náà pa máa yẹn lóòtẹ́ náà, ó lóòtẹ́, ó dà pé lóòtẹ́ kẹ, ó dẹ̀ tún ní ó ní farm, ṣe bó ní farm ẹ̀ náà pa sí. Diaspora lè help yín. A lot of things ló lè ṣẹlẹ̀ if only you show the seriousness. Security yẹn, ó dà pé gbogbo ẹ̀yin leaders wa, ẹ̀kan tọ́ra ń jẹ ni. Mi sọ pé easy o, ṣùgbọ́n mi náà kọ́ tó ń ba àwọn leaders wa lẹ́rù tí wọ́n ṣe fẹ́ fix issue yẹn. Kò sí ìlú tí ò sí kí ń sí security issues, but security ti wà ibi tó bá dé. Ọlọ́jẹ́ kí Nàìjíríà ṣẹ́kù.
Nítorí pé wọ́n ní ilé tó tòrò nígbà ọmọ ilé ibẹ̀ ni ò tí dàgbà. Àwọn alẹ́ Nàìjíríà yìí ti dàgbà báyìí nísìnyí o. Ẹ̀ tó wá fi ọ̀nà ta wọn mọ́ àlè. Wọ́n fẹ́ ra Tucano jet, wọ́n fẹ́ ra MRAP, wọ́n fẹ́ ra gbogbo. Ṣé wọ́n lè ti ra àwọn equipment ẹ̀ báyìí nísìnyí? Ó dáa. Lẹ́yìn yẹn, kí ló kàn? Kí ló tẹ̀lé? Baba Tinubu, people are hungry. You have to receive with your policy makers. Kò sí policy tó wù kẹ́lẹ́ máa ṣe lókè náà ẹ pé nǹkan ti bàjẹ́ gan, nǹkan bàjẹ́ gan. Àwọn wo ló bàjẹ́? Àárí wọn tó pẹ́ jẹ́ party kan náà pẹ̀lú wọn. Ẹ lè sọ̀rọ̀ síta, àwọn èèyàn wa yóò lè sọ̀rọ̀ síta. Ó tẹ̀ jẹ́ pé fẹ́ràn àwọn èèyàn kọ́ lọ́ máa tàbọ̀, kọ́ lọ́ máa dọ́gbọ́n sọ síta ni. So àwọn èèyàn yẹn lágbára ju gbogbo Nàìjíríà lọ. Tá a dẹ̀ rí gbogbo wọn ṣe é ṣe bí ìgbà pé ha ṣé tí wọ́n ṣe Ọlọ́run ló bá ń ṣe, tí wọ́n ṣe pọ́wọ́ another party ní ìkíní ẹ̀gbọ́n sí ni. Ẹ̀rí kan tí Buhari fojú gbogbo àwọn Dàsúkì rí, ẹ̀rí kan tó fi ojú àwọn olùsàmẹ̀tù rí. Ṣé wọ́n ní igi kan ò dágbó ṣe? Ṣé Emefiele ló dá gbogbo nǹkan ẹ̀ ṣe ni? Kì í ṣe ọ̀kan ló fún ní go ahead. Bàbá Buhari ló ṣe. Ṣé Buhari lè fún èèyàn tó bá jẹ́ kó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe burúkú? Bàbá yẹn ló gbádùn ayé ẹ̀ lọ yẹn àti gbogbo àwọn èèyàn akọ́jọ ṣiṣẹ́. Àṣeyọrí lè máa ṣe ò lágbára Ọlọ́run, ṣùgbọ́n ẹ láti sùn oorun tí ọmọkùnrin sùn, bóyá oorun mi mọ bí Yorùbá ṣe máa sọ kí nìyẹn. Muslim ní mo mọ̀, inshallah ẹ máa rí ṣe, ṣùgbọ́n ẹ fi ọ̀rọ̀ politics sílẹ̀. Ẹ ní enough team, both PAC lẹ́kọ̀ọ́ ní àti gbogbo àwọn tí ń tàkì. Ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n ṣọ̀rọ̀ politics o. Kẹ́yìn ṣe kí ni? Kẹ́ ẹ fèsì ọ̀rọ̀ bí ẹ ṣe máa tó economy Nàìjíríà yìí. Kẹ́ẹ̀dẹ̀ tẹ́ bá fẹ́ ṣe anything political, ẹ ṣáà máa wo the materials ní party yín, whether in the north, in the south or wherever, ẹbí tí bá yẹn bẹ́ẹ̀ ṣe bá zone kìíní yín, kẹ́ máa wáyé tó lè ṣe kìíní yẹn, tẹ́ máa fún ní support, tẹ́ lè máa make sure pé, funny enough, tẹ́ bá fúnra yín jáde, ẹ sà ẹ rí ilé iṣẹ́ náà fún yín ṣe bọ́ àtọ́nà máa ti sọ fún yín pé òun máa fún yín ní 8 years ní ẹlẹ́ẹ̀kejì yẹn, kò lè easy ní tara kọ̀kọ́ o. But tẹ́ bá mú èèyàn tó brilliant jáde, ẹ máa surprise pé àwọn ilé tẹ́wọ́ gbà ju kẹ́yìn fúnra yín jáde lọ. Mi fẹ́ rí ọ̀rọ̀ yìí kó jù báyìí lọ torí fídíò ti gùn already. Ẹ ṣàjọ, ẹ ṣàánú ọmọ Nàìjíríà. Ẹ má jẹ́ káwọn obìnrin wá dìde, ẹ má jẹ́ kán jáde sí ní hò ṣẹ́ rí àwọn ní kíní kan ló ṣe bá yín tọ̀, ẹ̀yẹ ló ṣe bá yín tọ̀ pé táàdì ẹ bá bá yín tọ̀. The reason is that àwọn ọkùnrin, àwọn youth náà ṣì ń jáde tó ń sọ̀rọ̀. Ṣé ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ ní abára ẹ̀ báwọn obìnrin yẹn ṣe jáde ní ọdún yẹn lọ, àwọn ìyá wa ní ọdún yẹn lọ? Ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ bí Madam Tinubu bó ṣe lead protest àwọn obìnrin, kíní yẹn pa wọn lórí lọ, ń pa wọn lórí, wàhálà yẹn ti pọ̀ jù, tó fi jẹ́ pé we need you to rise up and make sure that you make things better for the people on the street. Bí owó oúnjẹ ṣe máa wálẹ̀, bóúnjẹ ṣe máa pọ̀ nílùú, báwọn ṣe máa rí wọ́n ṣe máa lè dáko tó lè máa ríṣẹ́ ṣe, tí ò ní jẹ́ pé fún gbogbo ẹ̀ politics, politics. Àbújá kọ́ ní Nàìjíríà o. Gbogbo ẹ̀ ṣe ń live Àbújá ẹ̀kọ́ ni gbogbo èèyàn ṣe ń live o. Nigeria is on life support and right now the boat of the country is sinking. Ah, mo ta mọ Jésù. Ah, ó sink. Ah, ní sink o. Mi ní rí jù báyìí lọ. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń wò mí, kí ni ẹ rí sí ọ̀rọ̀ yìí? What's your comment? Ẹ lè bá mi fi comment yín sínú comment section. Let me know what you think. Thank you. A tún máa pàdé, a tún máa sí, a tún máa ríra. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.